Afáwa Tọ́lá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ọba wa Ghandi nílùú Ògbómọ̀ṣọ́, mẹ́sẹ̀jì kékeré náà ni mo ní fún yín. Ṣéhù Atọ́líà, senior mi ni àfa Àtọ́líà, Ìmáàmù Tọ́líà ìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ lè ní senior mi ni wọ́n. Ilé kéwú kan náà lájọ lọ, ilé kéwú kan náà lájọ lọ. Àwa ń ṣe wòlímọ̀ ìdádí, àwọn ń ṣe wòlímọ̀ sánáwì. Àwa ń ṣe wòlímọ̀ ìdádíyà, àwọn ń ṣe wòlímọ̀ sánáwì, pé àwọn jáde tán yányán, àwọn ò tí ì jáde tán. Àwọn ń ṣe wòlímọ̀ pé àwa ṣe wòlímọ̀ pé grade 2 tá a wà nínú Markaz àlà ń pè ní wòlímọ̀ tó lè ìdádíyà. Àwọn ń ṣe wòlímọ̀ pé final year jáde. Kẹba mọ̀ pé wọ́n senior mi, àfa Àtọ́lẹ́à Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n senior mi fódìdí ọdún 3 nínú Markaz. So mo ti máa ń wo fídíò wọn tipẹ́, èmi dẹ̀ mọ́ gba tiwọn, mo sì mọ́ ń like wọn pẹ̀lú reality tó máa ń jáde lẹ́nu wọn. Torí kò sọmọ tó máa jáde ní Markaz ní Sùlẹ̀ Abíọ́lá tí ò ní dáńtọ́ lẹ́nu, tí ò ní mọ̀rọ̀ sọ, tí ò dẹ̀ ní má gbé kalẹ̀ ọ̀rọ̀. Nítorí àwọn tí wọ́n kọ́ wa jáde náà, wọn kì í ṣe olórí ibú èèyàn. Alálùbáríkà ní gbogbo àwọn tí wọ́n kọ́ wa jáde, látòrí Mudirul Markaz, baba Shehana Mustapha, látòrí tí wọ́n kárí gbogbo àwọn asatizun, gbogbo wọn alálùbáríkà ni wọ́n. Shehu Atọ́lá nílùú Ògbómọ̀ṣọ́, mo fọlọ́ ń bẹ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù o, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù. Òkun kì í wó, kò ń wó yiyi kéèyàn náà wá yiyi o. Mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù, ẹ dákun. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ mọ́mú Ògbómọ̀ṣọ́, inú gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn, inú gbogbo wa ń dùn pé nínú àwọn senior wa náà ni Ọlọ́run ní kó wà lókè yìí. Inú wa dùn sí o, gbogbo wa nínú wa dùn. Ṣé wàá Tọ́lá, gbogbo wa, gbogbo àkóso ìgbà tẹ́mi bá wo fídíò yín báyìí, inú mi máa ń dùn ni, tí mo máa ń fi yín yangàn pé a wo ìmáàmù tó ń sọ̀rọ̀ yìí. Ṣé o bìlí pé Markaz kan náà lájọ lọ, senior wa ni wọ́n jẹ́. Inú wa dùn. Àmọ́ ẹ má gbàgbé pé ẹ̀yin náà máa ń pa àṣẹ fáwọn èèyàn pé yá ayyuhal ladhina amanu isbiru wasabirum warabitum wattaqullaha la'allakum tuflihun. Ṣé wàá Tọ́lá, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù. Mo fọlọ́n bẹ̀ yín, bẹ́ẹ̀ bá fẹ́ béèrè ogun tí wọ́n ń jà nínú òpè ìmọ̀ọ́mọ̀ ọ̀dọ̀ mọ́mọ́fà ní kẹ́ lọ. Ṣé wàá Tọ́lá, ọ̀dọ̀ mọ́mọ́fà Fadilatu Sheikh Adoktor Muhammad Muhyiddin Salman ibn Hussein, bàbá ìmọ̀ọ́mọ́ àgbà fún gbogbo ìlú Ọ̀fà lẹ́nìí. Ẹ̀yin ò kojú nǹkan kan nínú ogun o. Tán bá ní ogun ìdílé imam, ẹ̀yin ò kojú nǹkan kan nínú ogun. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ tí wọ́n pè ní ogun lórí pé èèyàn fẹ́ dénú ipò imam, ẹ lọ bèrè lọ́wọ́ ìmọ̀ọ́mọ́ Ọ̀fà, ẹ lọ gba lecture lọ́wọ́ wọn. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, bàbá ìmọ̀ọ́mọ́ àgbà Ọ̀fà, wọ́n fi ọgbọ́n ṣe, wọ́n fi làákàyè ṣe, wọ́n fi sùúrù ṣe, wọ́n tún wá fi ìmọ̀ ṣe. Sheikh wa Tọ́lá, onímọ̀ ní, ẹni tó lẹ́kọ̀ọ́ ní, ẹni tó ń gbọ́ kéwúyé dáadáa ní. Mo wá fọlọ́ ń bẹ̀ yín, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ fi sùúrù ṣe o. Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin àti ọba ìlú Ògbómọ̀ṣọ́, ẹ fi sùúrù ṣe é. Ọlọ́run wà pẹ̀lú onísùúrù. Bó bá di pé ọmọdé ó ń ṣèṣe ọmọdé, àwọn àgbàlagbà tí wọ́n sọ pé máa nìṣó àwà lẹ́yìn ẹ̀yẹn, tó bá dàárín kan yẹn lè mọ́ rí wọn mọ́ o, wọ́n lè padà padà lẹ́yìn yẹn o. Gbogbo máa nìṣó à ń bẹ lẹ́yìn ẹ̀ táwọn ọ̀dọ́ bá ń pariwo, ó lè yí kíríbítí kí wọ́n sọ káwọn ọ̀dọ́ tún yéhùn padà o. Èèyàn lèèyàn máa máa jẹ́ o. Àfáwà Tọ́lá, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ fọgbọ́n ṣe o nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ti ṣe yín pé ó ti sọ yín di ìlú ń fẹ́ni lóyè. Ọkùnrin gba ti yín, obìnrin gba ti yín, ọmọdé gba ti yín, àgbàlagbà wa ń gba ti yín. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀, ẹ fọgbọ́n ṣe, kẹ́ fi làákàyè ṣe. Mo fọlọ́run bá mo fi bẹ̀ yín, Ọlọ́run ò ní gbé yín ṣubú o. Àwa tínú wa ò lè dùn tá a tiẹ̀ lòdì sí pé kí wọ́n yọ yín kò lórí mọ́ apọ̀ gan. Irú gbogbo àwa tá a jẹ́ júnà yìí náà, àwọn náà ò ní bẹ́ẹ̀ lọ́n kiri ẹ̀ ṣẹlẹ̀, irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run. Àfàwà Tọ́lé, amúfọlọ́run bẹ̀yìn, ẹ dákun. Mo fi ọlá Shehu Mustapha, bàbá Mudiru Markaz, mo fọlá àwọn mo fi bẹ̀yìn. Mo fọlá Shehu Habib ní Markaz, mo fi bẹ̀yìn. Mo fọlá Shehu Adam tí gbogbo wa mú mi mọ̀ lára wọn, mo fi wọ́n bẹ̀yìn. Ṣé wa Tọ́lé, mo fọlọ́ bẹ̀yìn, ẹ ní sùúrù, ẹ dákun, ẹ já fi sùúrù ṣe, ẹ já fi sùúrù ṣe o, ẹ já fi sùúrù ṣe o. Àfọ onímọ̀ kan Tó sọ pé àwọn nǹkan mẹ́ta la lè rí lára àyàn tá a fi lè pè ní wòlíì, tá a fi ara nǹkan mẹ́ta la lè rí lára àyàn tá a lè fi pè ní wòlíì. Nínú àwọn nǹkan tó kà á lẹ̀, ó ní mọ̀. Nínú tó kà á lẹ̀ náà lọ́jọ́ orí o. Ọjọ́ orí ṣe kókó. Ọba ba lórí ohun gbogbo ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni, ọba ba lórí ohun gbogbo ní lóòótọ́. Ọlá pé ọba Ghandi jẹ́ Kìrìsìtẹ́nì, òun ló fi ń jẹ́ kọ́rọ̀ yìí ó mọ lọ fún àgbá yìí. Tó bá yẹ pé wọ́n jẹ́ mùsùlùmí ni, wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo tí ń jẹ́ ogun tó ń jáde wá láti inú ìdílé yìí, wọ́n ti gbẹ́sẹ̀ lé. Àmọ́ la pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì lóòótọ́, ó lè má yé wọn bá a ti ń ṣe nínú Islam. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ìjà kọ́lẹ̀ máa fi kojú wọn o. Wáàsí tẹ́ ẹ máa ń ṣe láti fi fi wọn lésì, láti fi fi ọ̀rọ̀ ránṣẹ́, mo fọlọ́n bẹ̀ yẹn, stop ẹ̀. Mi ò dẹ̀ gbàgbé nígbà tí mo mú ìlú Ọ̀fà tí wọ́n wá sÓgbómọ̀ṣọ́ wá ṣe wáàsí tẹ wà ń bẹ̀. Ẹ mọ́ gbàgbé wáyé, mọ́ má gbà fún gbogbo ìlú Ọ̀fà, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé yín pé gbogbo wáàsí yín tẹ̀ ṣe làwọn ń gbọ́ ló ń dọ́dún àwọn. Nínú àwọn àgbà oníwàásí àgbáyé lónìí ni Mọ́mú Ọ̀fà wà. Nínú ẹni tó lọ ń tú lẹ́nu sílẹ̀ ni Mọ́mú Ọ̀fà wà. Nínú àgbà ìmáàmù nílẹ̀ Yorùbá lónìí ni Mọ́mú Ọ̀fà wà. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé pàṣẹ wọn pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú sùúrù wọn, kẹ́yìn náà lè fi kó gbogbo wàhálà yìí, kẹ́ lè fi kó kúrò lẹ́ o. Nítorí pé kí ni gbogbo èròǹgbà àwọn ọ̀tá yín bí kẹ́ ẹ sọ̀kalẹ̀ lórí ipò yẹn ni o, kò sì wọn àwọn olólùfẹ́ yín. Ìwọ̀nba ní kẹ́ ẹ tẹ̀lé ẹnu ẹ Mufti Ìwó. Mo rí program tó ṣe tí Mufti Ìwó láti fi support yín pé àáfàá ni bàbá ọba lóòótọ́ ni, àmọ́ ọba náà nípò tiẹ̀ o, ọba náà ní ìwọ tiẹ̀ náà nínú ìlú o. Bẹ́ẹ̀ ni o, ẹ dákun, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ tí Mufti Ìwó sọ o. Mufti Ìwó tí wọ́n náà wọ́n pàṣẹ fún ọba, ọba pé ìmáàmù lẹ́jọ́ wípé kò dágbére fún mi kó tó lọ sí hajj lábẹ́ òrùlé mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́ o. Ànábì ní kúlẹ̀ akú wàlàùká ni mo rọ̀, bífẹ́ bá wà ń bẹ̀ ni dandan ni kẹ́ ẹ lọ sọ́dọ̀ ọba, ẹ lọ dágbére fún wọn. Ọba, mo ń lọ sí hajj, wọ́n dẹ̀ fàdúrà sí i. Ọlá àfẹ́ tí ò sí ń bẹ̀ náà ni, pẹ̀lú bífẹ́ ò ṣe wá sí ń bẹ̀ náà, kódà bẹ́ẹ̀ láǹfààní àti lọ sí ààfin láti lọ dágbére, ó jẹ́ kẹ́ ẹ lè sọ lórí afẹ́fẹ́ láti pé kẹ́ wá lè mọ̀ pé ẹ ọ̀nà àwọn ọba tó wá fún yín lẹ́tà wípé ẹ lọ sí Mọ́kà lábẹ́ ààfin àwọn, lábẹ́ àṣẹ àwọn nínú ìlú, ẹ sọ fún àwọn. Ìjà àfẹ́ ni wọ́n ń bá yín jà o, ìfẹ́ sì wà ń bẹ̀ náà ni o. Bọ̀sì mọ́mú àbí Mufti Òwò táwọn jáde tí wọ́n sọ pé àwọn fún ọba Ghandi ní ọ̀sẹ̀ kan kí wọ́n lọ withdraw kéèsì yẹn, kí wọ́n lọ fàwé yẹn ya. Wàláì, àgbàlagbà àgbàlagbà wọ kì í bá wọ́ jẹ́ o. Ẹni tó bá fẹ́ tó lé ò lè dá, kò gbọ́dọ̀ dájọ́ bí bàbá yẹn ṣe dájọ́ yẹn o. Ẹni tó bá fẹ́ tòlú ò lè dájọ́ bí Mufti Ìwó ṣe dájọ́ yẹn o. Ẹjọ́ tí wọ́n dá yẹn kò jẹ́ kí wọ́n dá bẹ́ẹ̀ o. Táwọn bá fẹ́ ṣe dáadáa ni kí wọ́n yàn àwọn àgbààgbà fà mufti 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 nílùú kan tẹ̀ kan bá ìmọ̀ọ́mù dáàfin. Ẹ lọ bí ọba mọ̀nà. Kí lèèyàn ò lè bí ọba fún? Wọ́n lè bí ọba o. Tó bá ti ń dojú pé ó ti ń dojú ná, tígbà tí mọ̀ọ́mù bá ń gbé ọba lọ kóòtù, tọkọ ń gbé, tí ọba náà ń gbélé mọ̀ọ́mù lọ sí kóòtù, ṣẹ́ni pé ó ti bàjẹ́ gan, ó ti nǹkan yẹn ti dojú rú. Àwa tá ẹ̀yin tí ẹ já gbàgbàgbà nínú Islam, ẹ̀yin lè kẹ́ wábì kan ṣe fẹ́ tò, kì í ṣe tẹ́ ẹ jókòó sáàfin yẹn, ìwọ Mufti Ìwó tẹ́ ẹ jókòó síbẹ̀ yẹn, tẹ́ ẹ wá ń pàṣẹ pé ẹ fún ọba níjọ́ 7 kó lọ fàwé kéèsì yẹn ya. Àwọn ń ṣe bẹ́ẹ̀ o. Àgbàlagbà tó bá fẹ́ tún lé ṣe, tó bá fẹ́ tó lé òlè, kò gbọdọ̀ dájọ́ bẹ́ẹ̀ ṣe dájọ́ yẹn o. Àfa àtọ́lẹ́à, àwa love yín, senior wa lẹ jẹ́. Àwọn òde bẹ́ẹ̀ lọ́hùn kẹ́ ẹ ṣubú, Ọlọ́hun sì ní gbé yín ṣubú. Ẹ jọ, mo fọlọ́hun bẹ̀ yín. Tó bá yẹ sí pé kẹ́ ẹ bẹ ọba Ghandi ní gbogbo ogun yìí tó fi kú, ẹ bẹ̀ wọ́n o, kọ́ má bínú. Àwọn àgbààgbà tí wọ́n bínú nínú ilé tán níbìkan ni mọ́mù kù sí kíní kan, àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ́nu, ẹ bẹ̀ wọ́n. Àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ́nu wọn, ẹ bẹ̀ wọ́n, bàbá imam, kẹ́ ẹ lè rọ́nà lọ. Ó láwọn tí Anabi Muhammad sàlá òun náà pé àwọn kan sílẹ̀ ló fi ríjọba ṣe o. Anabi Muhammad náà ò fagídí ṣe o, kò fi wèé ṣe, ó pé àwọn kan sílẹ̀, ó pẹ́ wọn sílẹ̀, ó wáyọ̀nù àwọn kan torí iṣẹ́ tó fẹ́ jẹ́, ó pé àwọn kan torí iṣẹ́ tó fẹ́ jẹ́. Tó bá yẹ pé kẹ́ ẹ bẹ ọba Ghandi lọ́lẹ́yìn náà nífọ̀kànbalẹ̀ nínú ìlú ní peace ó fi reign, ẹ bẹ̀ wọ́n o.
Ẹ bẹ̀ wọ́n o, ẹ má dúró ń do pé kíní kan lágbájá wà lẹ́yìn mi, Mufti Ìwó sọ pé ó ti pàṣẹ fọ́ba. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ò ní já yín bọ́ o. Ẹni tó bá ṣẹ̀ jẹ́ kó ṣe sọ́ọ̀rì. Àìlè ṣe sọ́ọ̀rì nínú ayé òun ló ń ba ayé jẹ́ o. Àìlè ṣe sọ́ọ̀rì nínú ayé òun ló ń máyé dorí kodo. Àìní sùúrù tó gbé Muyideen jáde nínú Àgbàlá Gabriel, àìní sùúrù ló gbé jáde ńbẹ̀ o. Àìní sùúrù a máa gbéyàn jáde níbi tó dáa, a máa gbéyàn síbi tí ò dáa o. Àìní sùúrù lè sìyàn dẹ́wọ̀n, àìní sùúrù lè sìyàn dé ilé ẹjọ́ o. Ẹ ò ní ṣẹ̀wọ̀n o, àbúrò ní ṣe yín o. Mo kàn fi ń ṣe example ni o. Kò síbi tí àìní sùúrù ó lè gbéyàn dé. Sùúrù ìṣẹ́jú kan, àìní sùúrù ìṣẹ́jú kan ó lè súnyàn dé bíbí ẹ̀wọ̀n. Àìní sùúrù tí Muyideen Àgbàlá Gabriel tí ò ní, òun ló mú kúrò nínú Àgbàlá Gabriel láì mú píìnì dání o. Àìní sùúrù ni o. Bàbá Imam, mo fọlọ́ ń bẹ̀ yín gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn yín, èmi náà ń bẹ̀ yín, ẹ ní sùúrù o. Àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ̀, tó bá yẹ kẹ́ ẹ forú bẹ̀, ah, bàbá Imam má gbà fún gbogbo olú Ọ̀fà. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá Imam ogun, Ọlọ́run má jẹ́ kí bàbá náà kánjú kú, má jọ fọjọ́ ọlọ́jọ́ lọ. Bàbá yẹn ní làákàyè púpọ̀, àgbàlagbà ni wọ́n ní làákàyè púpọ̀. Mi ò tí ì ro ní wàásì wọn nínú ayé, mi ò tí ì ro ní làákàyè Ìmáàmù Ọ̀fà nínú ayé o, mi ò tí ì rí. Ìmáàmù tó bá di alẹ́, ìmáàmù máa ń jáde, tí wọ́n máa jáde nílé, tó máa gbé mọ́tò jáde fún ara wọn. Àwọn náà máa ń sọ, àwọn ti sọ rí lórí wáàsí. Àwọn tó yẹ kí wọ́n ò láǹfààní àti lọ bá lọ́sàn-án gan, tó yẹ pé gbogbo àwọn dùngárì tí wọ́n ń kó jọ, wọn ò ní jẹ́ kí wọ́n láǹfààní àti wọbẹ̀. Ìmáàmù wàá gbé mọ́tò yìí, wọ́n á dá lọ lálẹ́, wọ́n wàá lọ kọlẹ̀kùn, sàlámù àlékún, ta ni? Èmi ni. Wọ́ ta ni? Muyideen ni. Wọ́n wàá ṣílẹ̀kùn tó bá àwọn bàbá tó yọ kí wọ́n bẹ̀ wọ́n, ìmáàmù bẹ̀ wọ́n o. Ẹni tó bá ní kéèyàn ó mọ jẹun, èèyàn mọ gbọ́ tiẹ̀ mọ́ jẹ ní o. Ẹni tó bá yẹ kẹ́ ẹ bẹ̀ nínú ìdílé yín, ẹ bẹ̀ wọ́n o. Àwọn onílé ayé lára, àwọn tí wọ́n bá bínú, ẹ ṣẹ́tù ẹ bẹ̀ wọ́n. Àwọn tó bá yẹ kẹ́ ẹ ṣe sọ́ọ̀rì fún, ẹ ṣe sọ́ọ̀rì fún wọn. Àwọn tó bá yarí kulẹ̀ pé lásánlásán lẹ́yìn ìgbà tí ẹ ti bẹ̀ wọ́n páwọn ò ní gbà náà ni, ẹ fi wọ́n lẹ̀. Àwọn yẹn fẹ́ bínú Ọlọ́run nìyẹn. Àmẹ́yìn fún ara yín, ẹ sì tender apology náà. Kì í ṣe kẹ́ ẹ wá sórí múbàrí kẹ́ ẹ wá máa bẹ̀ wọ́n ní public, àwọn àgbàlagbà ò ní gbà bẹ́ẹ̀. Kì í ṣe kẹ́ ẹ wá kẹ́ ẹ wà kẹ́ ẹ lọ bí tí wà sí kẹ́ ẹ máa ṣe fídíò kọ́ máa post ẹ̀ kiri gbé mo ṣe àmì ti bẹ̀ wọ́n báyẹn kọ́ ni o. Ẹni tó bá máa dàgbà ṣe bí àgbà ni o. Ẹ lọ báwọn àgbàlagbà nínú ilé, àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ̀, bẹ̀ wọ́n. Àwọn tó bá yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́. Tó bá yẹ pé ọba Ghandi, tó bá yẹ kẹ́ ẹ bẹ̀ kó má bínú náà ni yóò fi jẹ́ kí ẹ rí ìjókòó, kẹ́ ẹ rórí àlífà yẹn lò títí lọ́jọ́ alẹ́. Wàláhì, ẹ bẹ̀ wọ́n o. Lóòótọ́ kò sẹ́ni tó lè yí ṣe Ọlọ́run padà, àmọ́ àwọn èèyàn wàláhì wọ́n ń gbé nǹkan kúrò níbi tí Ọlọ́run bá gbé sí o. Ẹ jẹ́ ká kúrò ní dídò, ẹ jẹ́ ká kúrò ní dídò. Àwọn èèyàn ayé lè gbé nǹkan kúrò níbi tí Ọlọ́run bá gbé sí. Ayé ó lè ṣe kíni? Àwọn èèyàn wọ́n lè fẹnu gbé nǹkan kúrò níbi tí Ọlọ́run bá gbé sí. Ọlọ́run ni mo ti dá yín tán, mo dá yín tẹ̀ mí gan, ẹ̀rù yín bà mí. Èmi tí mo dá yín tán, táwọn màláíkà ń bínú pé àwọn tó dá eléyìí, àwọn eléyìí máa ya wèrè mọ́ ẹ lọ́wọ́. Ọlọ́run ni ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀gbọ́n nǹkan tá a máa ń kọ́ nílé kéwù ni wọ́n máa ní ìran mẹ́ta níbẹ̀ láyé táyé fi ń jáyé. Wọ́n wá ní tẹ́ bá rà àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ bẹ̀rù wọn. Ìkíní lájí jẹ́wéjẹ́wé ajíwégbò kégbò. Ìkejì làwọn ìyá àjẹ́ tí wọ́n ń pè láyé. Ìkẹta làwọn alálùfáà tán bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run tó dá àwọn tí mo kà á lẹ̀ yìí, ó mọ̀ pé wọ́n ń bẹ. Àlàáìnù hákù, Ọlọ́run mọ̀ pé wọ́n ń bẹ. Ọlọ́run ní ẹ fi ti Késárì wọn, ẹ fi ti Késárì wọn, ẹ fi fún wọn o. Ẹ pẹ́ wọn lẹ̀, ẹ pẹ́ wọn lẹ̀, torí kí wọ́n má dà yín lágbónú ni o. Ẹ gbọ́, èmi ò sọ̀rọ̀ ẹbọ o, mi ò dẹ̀ pọ̀fọ̀. Àmọ́ Ọlọ́run ní àwọn kan wà nú ayé tí mo gbé ọwọ́ wọn sókè, ẹ pẹ́ wọn lẹ̀, nínú wọn lọ bá wà. Tọ́ba bá dúndò pé kòkò ní gbomi, kò ní gba kíní kan tó wà ń bẹ̀, kò lè sẹ́tù o. Bẹ́ẹ̀ ni tọba náà ni ó dẹ̀ padà ṣe. Ẹ má jà tanra wa. Ọba lóòótọ́ ni ìmáàmù mufti sọ àbí mufti wo, wọ́n sọ pé chairman local government ó lẹ́nu ju ọba lọ. Lóòótọ́ ni ibi táwa Yorùbá Nation ń jà fún nìyẹn. Ṣó jẹ́ kí chairman local government ó lẹ́nu ju ọba lọ? Lóòótọ́ ni o.
Túmọ̀ sí pé àti ọba àti imam náà jọ ń rúùlù lú o. Àti ọba àti imam wọ́n jọ máa ń rúùlù inú ìlú ni. Tí ìrẹ́pọ̀ bá ti wá láàrin ìmáàmù àtọba, ìlú yẹn ò lè tó. Kódẹ́ tó làwa ń bẹ lọ́hùn o. Ṣé òtọ́lé amúfọ́lọ́ ń bẹ yín? Ẹni tó bá yẹ kí ẹ ṣe sọ́ọ̀rì fún, ẹ ṣe sọ́ọ̀rì fún wọn kẹ́ ẹ lè rọ́nà lọ. Ọlọ́run dúró tì yín, Ọlọ́run ṣàánú fún yín o. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò yìí lọ́sàn-án yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́sí láǹfààní àti máa wò mí bọ̀ látẹ̀ẹ̀kan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ fi láǹfààní àti máa kọ́mẹ̀ntì lórí ètò ẹ ò ní fọwọ́ náà gbọ́mọ sí. Inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Oṣù tuntun yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa, oṣù dùnú ló máa jẹ́ fún wa, oṣù ìfọ̀kànbalẹ̀ òun ló máa jẹ́ fún wa. Aburú ò ní ṣe wá, aburú inú oṣù yóò ní tọ́ sí wa o. Ìbànújẹ́ inú oṣù yóò ní tọ́ sí wa, ẹkún inú oṣù yóò ní àní bá wọn sún. Gbogbo tí ń jẹ́ ìran accident nínú oṣù yìí kò ní tọ́ sí wa. Tá a bá lọ, tá a bá bọ̀, a ò ní pàdé àgbákò. Atẹ́gùn aburú ò ní fẹ́ lù wá, ìbànújẹ́ ó kéré tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Ariwo ẹkún oró kò ní sọ nínú ilé wa. A ti bẹ̀rẹ̀ oṣù, a tún ti bẹ̀rẹ̀ oṣù tuntun báyìí. Ọdún yìí ti dá sí méjì, ìwọ̀nba tó kù kọ́dún yóò parí tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ lénìí. Ọlọ́run dákun, má jà lò nínú ẹ̀wọ̀n, má jà lò nínú ìbànújẹ́, má jà lò nínú àìsàn, má jà lò nínú wàhálà o. Adúpẹ́ kún fún wa ní jíjẹ mímu, níná lílo wa nínú ọba oṣù mẹ́fà tá a lò lọ yìí, níná nínú wa ó já sí rọrùn. Oṣù kẹfà tá a tún wá wọ̀ yìí tó kù kọ́dún yóò fi parí yìí, gbogbo oore tá a ti ń fà látàìmọye ọdún, Ọlọ́run tó wa lọ́wọ́. Ọlá ya hajju ya qayyum bi rahmatika astaghis, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.